Daddy, ẹ ti parí workers meeting ni.
Ẹ̀wọ̀n ìtàn wa.
Wait, wait, wait first. Ah, Wetin meaning of this?
Ẹ̀gbọ́n.
Kí ló ṣe?
Ẹ̀gbọ́n.
There's no one, there's no one like him. Tó bá rí bẹ́ẹ̀, mo dúró yìnyín, mo bẹ̀rẹ̀ gbéga. Mo dúró yìnyín, mo bẹ̀rẹ̀ gbéga. Mo wá yípo yìn ọ́ lógo, Ọlọ́run òtítọ́. Mo wá yípo yìn ọ́ lógo, Ọlọ́run ìyè. Orin tí mò ń kọ yìí máa jẹ́ kí n pẹ́ dé church láàárọ̀ yìí. Ó bẹ́ta kí n mórin mi. Kò sí jagunjagun náà, kò máa sọ lọ́ọ̀pá náà. Ah, tó lé mi, ah, ibi ìjẹ́ máa ń ya o. Ah, uncle, uncle mi, ẹ káàárọ̀ sà. Happy Sunday sà. Ẹ jọ̀ọ́ uncle mi, mọ̀ bí àwọn lè gba short cut bí ni sà.
Actually, wọ́n ti ń pé káwọn èèyàn máa gbà.
Bẹ́ẹ̀ ni mo mọ̀.
Wòlíì tẹ jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Àárọ̀ Sunday lè.
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣé uncle, thank you so much. Ẹ ṣé o. Ah, mo ti ẹ̀ ń dọ̀bálẹ̀ fún yín, ẹ̀ tí ẹ lè bẹ̀rẹ̀ dáadáa, mi jẹ́ ń ṣẹgbẹ́ orí yín.
Ẹ fọ́ nìkan.
Ah, mo fọ́ ni mi ń ṣẹgbẹ́, I'm not your mate now.
Ṣẹlẹ̀ ṣọ́ọ̀kì ọba ṣì fẹ́ gbà bẹ̀rẹ̀ ṣá.
Mi ṣe ní gbàbẹ̀. Ah, owó yẹ sọ̀rọ̀, mi ṣe ní gbàbẹ̀. Sẹ́yìn lẹ́ni bí ni, Ọlọ́run ló nílẹ̀. Mo máa bá mi sọ̀rọ̀, mo ń kọ́rẹ́tì òun sọ̀rọ̀ kí màá yẹ kó ṣe mí lóore pé kí n gbà bí. Kò sí jagunjagun náà, kò máa sọ lọ́pàá náà. Ejò, Jésù, Jésù, uncle, bọ́dá, bọ́dá. Ah, mo mà rí jò mi. Ejò ni. Uncle.
Ṣé ogun ṣé wáyà àwọn machine tó wà látara ọkọ̀ yìí? Tí àwọn lè fi gé inú ẹ̀gbọ́n báyìí.
Ah, ok, ṣé wáyà ni?
Wáyà pumping machine ni.
Ok.
Síwájú ẹ̀ mo gbé sí mi mọ́ bó ṣe.
Ẹ̀ẹ́, ah, mo ṣáà, mo tẹ̀ wá ń pè yín pé wáyà ni àbí?
Ẹ wáyà ni.
Ah, Èṣù pòfo lọ́jọ́ Sunday, àbùkù kan Sátánì, èṣù yàwèrè o, èṣù tẹ́.
Wáyà pumping machine wa ni.
Bàbá mi sọ kọ́lọ̀ rẹ̀.
Bàbá mi sọ kọ́lọ̀ rẹ̀, kẹjọ máa rọ́ọ̀kì.
Bàbá mi sọ kọ́lọ̀ rẹ̀. Kẹjọ máa rọ́ọ̀kì.
Bàbá mi sọ kọ́lọ̀ rẹ̀.
Which kind colour you dey show? You dey vex me.
Yeah, I no get am again.
You no get am, you no get am, you no sabi do am, make another.
Okay, I go do am now. I go do am now. I go do am. I go do am.
Show your colour, no man, make everybody see say you dey show colour.
Okay, oya, oya, na me na sing. Now I don hear, I go do am well. I go do am well.
Bàbá mi sọ kọ́lọ̀ rẹ̀. Come here. You know well. Wetin you dey do?
I no come get am again.
Why be say everything about your life na hard, hard, hard? Na so everybody dey complain about you.
You dey afraid dey your car.
Me another person do am. Me another.
Get away, get away. Let me do it.
Àgbà yìí. O ṣé o. O ṣé o. Òbí Cubana.
Bàbá mi sọ kọ́lọ̀ rẹ̀.
Olúwa.
Bàtà yìí náà ni.
Ẹyọ kan ni mo ní.
Ṣé ò ní mi?
Onìkan ṣe náà mo ní. Ṣé ẹ kọrin bọ̀bọ̀ fún mi ní orin kọ́lọ̀ mo fẹ́?
Kọ́lọ̀ tiẹ̀ yìí gan ó tàn ju tẹ̀lé kan. Bàbá mi sọ kọ́lọ̀ rẹ̀, ẹ̀kọ́ máa rọ́ọ̀kì. Bàbá mi sọ kọ́lọ̀ rẹ̀, ẹ̀kọ́ máa rọ́ọ̀kì. Ṣé o máa ń ṣe àwọn fashion parade yẹn ni?
E no get am. Wetin be fashion parade? Na so dem dey do am.
You no get
How dem dey do am?
Get am die.
Orin tèmi, orin
Mo ní interest o. Èmi náà fẹ́ máa ṣe àwọn mo jẹ́ ìṣe tèmi fẹ́ kọ́.
Bàbá mi tó kọ́lọ̀ rẹ̀, kẹjọ máa rọ́ọ̀kì. Tó kọ́lọ̀ rẹ̀, kẹjọ máa rọ́ọ̀kì. Bàbá mi tó kọ́lọ̀ rẹ̀.
Kí ló ń mò ń gbóòrùn daddy. Daddy ti ń bọ̀.
Ẹ mọ̀ do wetin you dey do, wetin happen?
Make we change am, make we do normal thing o. Daddy don dey come o. Today na come. Amen! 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 Sọ tó wà lẹ́gbẹ̀ẹ́ pé a kú oṣù tuntun.
A kú oṣù tuntun.
Tó sọ fẹ́ lè mí wípé happy first Sunday.
Happy First Sunday.
Happy First Sunday.
Happy First Sunday.
Wow. Olúwa ò ṣe.
Olúwa ò ṣe fún mi o, bàbá. Olúwa ò ṣe fún mi o, bàbá.
Ó dá mi sí tilé tilé.
Ẹnu ẹgbẹ́ kí ló máa ń ṣe gan-an? Praise God. Jọ̀wọ́ má ti jẹ́ bí ńlá ọlọ́sàn ní jáde. Láì ṣe prophet Ṣàngó, èwo ni iná lójú iná lẹ́nu?
Mo fi oracle yìí ni.
Bí máa bá mi sọ oracle, òfin oracle, owó ṣe lanu tiẹ̀, òfin oracle lọ́jọ́ Sunday. Gbẹ́nu ẹ̀sán yá bá oracle ìwí, kí ló ń jẹ lómele iná? Pẹ̀lẹ́, omele ló wá wúlù ṣọ́ọ̀ṣì tiẹ̀ ò ní kan tó wá ṣe iyì iyì. Jágbọ́rọ̀ jọ, kí ló fi ń lù? Fi ń lu omele, ó ti bẹ̀rẹ̀ dáadáa. Olúwa ò ṣe àti gbọ́, ìwọ ni iná lójú iná lẹ́nu. Ṣé mo jẹ́ Ṣàngó ni?
Ẹ ń ṣe Ṣàngó bọ̀, oracle ni bí oracle.
Say that again, please.
Don't say make you no talk wetin. Make you no talk true.
You don't need me too, like, they speak English too much.
No mind am, no, you don't tell me that. Face me one on one. Me and you. We'll see wetin.
Mo dey do, dey continue, abeg, I dey.
Warn your papa, make you no follow me play.
Ah, this my papa dey play with you before.
I no wan hear anything. Wetin you dey tell me? I say somebody, mo wọlé bọ̀, ó pè mí ní Ṣàngó. Ṣé Ṣàngó ni mí ni? Ẹ ti bẹ̀rẹ̀ dáadáa. Ẹ ti bẹ̀rẹ̀ dáadáa. Ẹ ó yẹ kó o máa lọ díẹ̀díẹ̀ ni. Ikú ń pa lọ́sàn-án.
Ó ṣe jẹ́ bí ikú lẹ mẹ́nu lé. Torí ò ní fẹ́ kíkú yálé wa. Àmín. Sunday.
Ẹ jí mi ìwé
Ẹ ṣe ló mẹ̀kúnnù ń pariwo.
Ó jẹ́ pé mẹ̀kúnnù nìwọ lò. Ìwọ ṣe ni olówó ń pariwo. Ẹ kí ló wá kù àti kọrin tán? Ẹ mẹ̀kúnnù ń pariwo lé. Gbogbo ẹ̀ ló wà nínú orin tá a fẹ́ kọ. Ṣebí dáǹtọ́ náà ni.
Ká fi gbogbo yẹn lẹ kákà mú. Mo dúpẹ́ tèmi o. Mo dúpẹ́ tèmi o.
Ẹni tó bá sí ló yege, ẹni tó wà láyé yìí o, Olúwa ò ṣe é fún mi o, bàbá.
Mo ní ẹ̀ka tó bá rí bẹ́ẹ̀, ẹ̀yin Jésù yóò.
Bàbá.
Ẹ̀yin Jésù yóò.
Bàbá, mo yìn ọ́ o, bàbá.
Ẹ bá mi yìn Jésù yóò. Ẹ̀yin bàbá mi. Ẹ̀yin Jésù yóò.
Mo yìn ọ́ o, bàbá.
Ó sọ pé mélòó ní kí n rò.
Nínú ọ̀rẹ́ tí bàbá ṣe. Gbà síbẹ̀, gbà síbẹ̀, gbà síbẹ̀, gbà síbẹ̀, gbà síbẹ̀. Orí ẹ̀ pé. Orí ẹ̀ pé.
Gbanigbani, gbanigbani, olùfúnni, olùfúnni. Ọlọ́run tó tóbi
Mo yin Olúwa lógo Jèhófà. Ọba tó gbé. Mo yin Olúwa lógo Jèhófà. Nítorí pé ọba tó kó mi yọ nínú ewu ẹ̀yẹ. Òun ló kó mi yọ nínú ewu ìgbà gbogbo. Mo yin Olúwa lógo Jèhófà.
Lásán ní Sátánì gbogbo
Oh God, praise God.
Ṣé ẹ̀yin lẹ sọ́ra yín wọ oṣù yìí?
Èmi mà kọ́, èmi kọ́.